Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ ọdún bí etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ ò wá ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti dá sí Yorùbá Nation, kẹ́ ẹ máa yọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ máa jó, kẹ́ máa jó mùkúlùmù kẹ́kẹ́, nítorí wípé ìròyìn ayọ̀ ni mo mú wá, ìròyìn àlàáfíà ni mo mú wá, ìròyìn ìfọkànbalẹ̀, ìròyìn téèyàn ń gbọ́ tínú ẹ̀ sì máa máa dùn. Òun ni mo mú wá o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti ṣe ohun tá a fẹ́ kán ṣe. Wọ́n ti ṣe ohun tá a fẹ́ kí wọ́n ṣe. Kódà wọ́n wá ṣe lásán, wọ́n tún fòǹtẹ̀ lù ú pé dandan dandan ni Yorùbá Nation gbọ́dọ̀ wáyé. A dúpẹ́ o, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti ṣe ohun tá a fẹ́. Kódà wọ́n ti ṣe ní dandan dandan, dandan lowó orí. Wọ́n ti ṣe ní dandan dandan lowó orí o, tó túmọ̀ sí pé dandan ni Yorùbá Nation gbọ́dọ̀ wáyé. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ fẹ́ gbọ́? Àwọn ọba ilẹ̀ Yorùbá, kò ṣe àwọn ọba ilẹ̀ Yorùbá kankan, àwọn ọba ilẹ̀ Yorùbá ti kórìí jọ o. Wọ́n ti ní, ṣé ẹ fẹ́ rí eré ìdíje tí ọmọ Adéyẹmọ ń sá yìí? Kò sá nítorí ti ẹnìkan o, bí kò ṣe pé nítorí ti gbogbo ọmọ Yorùbá pátápátá lápapọ̀, wípé kí wọ́n lè rí òmìnira. Fún ìdí èyí, àwọn ṣetán láti bá a sá eré ìje. Wọ́n láwọn ṣetán láti bá ọmọ Adéyẹmọ sáré ìje, nítorí ṣẹ́rí tó bá gbà ló máa làwọn máa fi fún un. Ọmọ Adéyẹmọ jẹ́ ẹni tó jẹ́ wípé táwọn bá support ẹ̀, Yorùbá Nation máa bọ́ sí ìmúṣẹ. Ó yà yín lẹ́nu. Ṣé wá rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn tó ń fẹ́ ìlọsíwájú fúnlẹ̀ Yorùbá, àwọn ni wọ́n sọ yìí o, pẹ̀lú àtìlẹ́yìn àwọn kábíyèsí, ìyẹn àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Inú mi kàn ń dùn ni, nítorí ohun tí a fẹ́ kán máa ṣe lọ́ṣẹ̀ṣẹ̀ ń rawọ́ lé yìí. Nǹkan tí a fẹ́ látọwọ́ wọn, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe, tó dẹ̀ jẹ́ pé ó ń dùn mọ́ wa. Tẹ́yìn àgbààgbà yìí bá ń ṣe báyìí lọ, tẹ́ ẹ̀ ń ṣe báyìí, ẹ máa rí wípé àti gba òmìnira máa rọrùn, kò ní bọ́ sí nira. Àti gba òmìnira ò ní nira rárá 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 rárá. Torí ẹ̀ la ṣe máa ń pariwo wípé Yorùbá ẹ jẹ́ á jí, Yorùbá ẹ jẹ́ á jí. Now àwọn bàbá wa ti jí lójú oorun. Bẹ́ẹ̀ ni, àwọn ti jí lójú oorun. Wọ́n ti ta gìrì wípé ah, ṣẹ́rí nǹkan tọ́mọ Adéyẹmọ sọ yìí, òótọ́ ni. A ní láti ṣe kíni láti support ẹ̀. Wọ́n ní tó bá gbà làwọn máa ṣe o. Pàápàá àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti àwọn ọba àti àwọn afẹ́ni fún ìlọsíwájú, kò ṣàfẹ́nifẹ́re o. Bẹ́ẹ̀ ni, àwọn tó fẹ́ràn ilẹ̀ Yorùbá pé dandan dandan a gbọ́dọ̀ gba òmìnira. Wọ́n ti bo òǹtẹ̀lù, wọ́n ti fọwọ́ sí pé àwọn ṣetán láti gbárùkù tì, àwọn ṣetán dandan dandan Yorùbá Nation wọn ló gbọ́dọ̀ wáyé, nítorí èyí tá a ṣẹrú ti tó. Wọ́n ní dandan dandan Yorùbá Nation gbọ́dọ̀ wáyé lábẹ́ bó ti wù kó rí. Bàbá wa onírìṣà, bàbá wa ikú bàbá yèyé. Bẹ́ẹ̀ ni aláṣẹ igbákejì òòṣà, wọ́n mú ìlérí wọn ṣẹ, nítorí ṣé mọ̀ pé ìgbà tí ọmọ Adéyẹmọ lọ tó lọ sọ́dọ̀ bàbá wa onírìṣà tí wọ́n ti dáríjì olóyè Sunday Igboho ṣá, ibẹ̀ ló ti ṣèlérí pé gbogbo ohun tó bá gbà láti lè rí pé àwọn yọ orúkọ olóyè Sunday Igboho ṣá kúrò ní wanted list ìjọba. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ìgbésẹ̀ yẹn wọ́n tún wá ní kò tán síbẹ̀, àwọn aṣàtìlẹ́yìn wọ́n ti mú ṣẹ báyìí, nítorí ariwo Yorùbá Nation, ariwo òmìnira, ariwo Yorùbá Oòduà Nation ní gbogbo wọn parí báyìí pé ọmọ Yorùbá ẹ jẹ́ á relé. Bẹ́ẹ̀ ni, ariwo ọmọ Yorùbá ẹ jẹ́ á relé ní gbogbo wọn ń pa. Irú ìdùnnú báyìí la máa ń fẹ́. Irú ká sọ pé irú ìròyìn ayọ̀ báyìí òun ló máa ń da. Ah, inú mi kàn ń dùn ni. Inú mi ń dùn pé àwọn àgbààgbà ti turn up o Láti tẹ̀síwájú nínú Yorùbá Nation wa. Tó ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jọ, ẹ jẹ́ á wo the way bí àwọn èèyàn ṣe dúpẹ́, nítorí ohun ìdùnnú ni. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi, ó ní a dúpẹ́ lọ́wọ́ bàbá wa o, ẹ̀yin bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Pàápàá jùlọ kábíyèsí aláṣẹ igbákejì òòṣà, ìyẹn bàbá wa Ọọ̀ni Ifẹ̀ Oòyè, kádé ó pẹ́ lórí, káṣẹ ó pẹ́ lẹ́nu, kọrin kése, kẹ́ṣin ọba kó jẹ́ kó pẹ́. Bẹ́ẹ̀ nìkan ní àwọn bàbá wa àti gbogbo àwọn àgbààgbà tó tọ́, ìyẹn àwọn àgbààgbà ó tọ́ wọn, àsìkò ti tó láti gba ara wa kúrò lọ́wọ́ oko amúnisìn. Bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run ti dá sí i àti láti fi ọwọ́ sí ibi tí ọwọ́ ń gbé fún àwọn Fúlàní. Ọlọ́run ti fètò sí pé ilé tó lọ. A dúpẹ́ lọ́wọ́ Elédùà, a dúpẹ́ lọ́wọ́ Odùduwà. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹja tó ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n. Ẹ wá wo bí àwọn èèyàn ṣe ń ṣàdúrà fún àwọn bàbá wa. Bẹ́ẹ̀ nìkan ní àwọn alálẹ̀, wọ́n ti gbọ́ igbe wa. Bẹ́ẹ̀ ni, nítorí orí tó ó bá máa gbé níní kò ní ti àárọ̀ bani lójú jẹ́. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ balẹ̀ kú, gbogbo yín pátápátá lọ́lọ́run máa mú jáde. Bẹ́ẹ̀ ni o, a dúpẹ́ o, wọ́n dìde o, wọ́n ti jí lójú oorun. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yọ pé ẹ jọ̀wọ́, ẹ̀yin social media, ẹ dínwọ́ láti máa sọ ní gbangba ohun tí àwọn ológun ìjọba bá ń ṣe. Bẹ́ẹ̀ ni o, láti dojúkọ àwọn ènìyàn ibi wọ̀nyí. Olúwa yóò fún wa ní ìṣẹ́gun pátápátá, tó túmọ̀ sí pé gbogbo nǹkan tí àwọn ìjọba wa wọ́n pa agúnlógún àwọn aráabí, wọ́n pa eléyìí, wọ́n bọ̀m̀bù eléyìí, wọ́n ní ká dínwó ẹ̀ kù, nítorí wípé èèrà ọ̀fẹ́ pòpò dénú. Bá a ṣe ń sọ yẹn, òun ló tún bí wọn nú sí pé ẹ̀ so ẹ̀ ń yọ wọ́n pé ń pa wọ́n nìyẹn. Ẹ wọ ọmọ Yorùbá, àgbòrò iṣẹ́ tí Ọlọ́run ṣe ní Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ bá wa ṣe kí ni, ẹ tẹ̀ sójú ẹ, ẹ bó ẹ bó ẹ bó kó lọ fà á. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀, ẹ jẹ́ yàrá èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. La fi ń kí yín pé ó dàbọ̀.